Ìyàwó àsìkò. Ìyàwó Èkó. Lagos wa.
Ọmọge.
Ìyàwó Èkó ni o.
Ah ah. Báwo ni, ọmọge?
I'm fine.
But mi ò rò pé bóyá mo rí ojú ìrí ládùúgbò yìí o.
Anyway, èmi náà rojú yín náà rí ládùúgbò. Mo kàn wá bored nínú ilé ni mo ní kí n stroll out.
Ẹ̀ẹ́n.
Yes.
Ah, kẹ́dẹ̀ máa wo, èmi náà ní nǹkan tí mò ń ṣe o, mo kàn ní kí n drive out ni o.
Ah.
Okay, how about tí n bá ní kẹ́ wọlé, kí n gbé yín lọ sọ́dọ̀ mi, kẹ́ chill out?
Just like that. Kí n wọlé?
Rárá o, mi ò sọ pé dandan kẹ́ wọlé, mo kàn ń sọ pé bí idea pé bí ẹ lè tẹ̀lé mi.
No problem.
Ẹ má tẹ̀lé mi.
Màá tẹ̀lé yín.
Ó yẹ ẹ wá wọlé, ẹ jẹ́ ká lọ.
Okay.
Ìyàwó àsìkò. Ní ìyàwó Èkó. Lagos wife. Ìyàwó Èkó ni o. Ìyàwó àsìkò. Ìyàwó Èkó. Lagos wife. Ìyàwó Èkó ni o.
As you can see, ibi kékeré tí arọra ń fi orí wa pamọ́ sí leléyìí o.
Bíbá ẹ kúrò níbi kékeré.
Lóòótọ́, mo mọ̀ pé compliment nìyẹn. Thank you so much.
You are welcome.
You can have your seat.
Thank you. Thank you.
Kí ni orúkọ ẹ náà?
Déwùmí lorúkọ mi.
Déwùnmí. Wọn náà wo orúkọ yẹn bó ṣe wù mí. You know what? Mi ò fẹ́ máa fọ́nu. Kó lè mọ̀ pé ilé onífàájì ló wà. Kí ló máa mú? Just name it. Tí n bá ní gan, fún mi 2 minutes, ó máa kàn ẹ́ lára.
Anything tẹ́ bá ti fún mi.
Oh, ṣé o mọ̀ pé anything is nothing?
I know, just give me anything.
Okay. Feel at home, ṣùgbọ́n.
Thank you.
Déwùnmí. Ọlọ́run gbọ́, ohun mi.
Aww.
Má worry. Fún mi ní ìṣẹ́jú díẹ̀.
Okay.
Màá kàn ẹ́ lára.
Thank you.
Ìyàwó àsìkò. Níyàwó Èkó. Ìyàwó Èkó ni o.
Ẹ káàsán bí o, ẹ káàsán o.
Ah, màmá, ẹ sọ wípé ẹ ń bọ̀ tẹ́lẹ̀.
Ẹ wá gbà mí kẹ̀ nínú ilé ọmọ mi, àbí mo ṣì léyà ní kẹ̀ kí n tún máa sọ fún ẹ pé mò ń bọ̀ nínú ilé ọmọ mi?
Màmá, ẹ máa ní láti lọ kẹ́ ẹ padà wá torí kò sí nílé, and also a rò wípé a máa gbàlejò lọ́sẹ̀ yìí.
Àbí mo ṣì léyà ni?
Ẹ lè ṣíyà.
Ṣé kò kí n ṣe ilé Táíwò ni mo wà yìí ni?
Ah, mami. Ẹ káàsán mà.
Ó tẹ̀ ẹ̀dá bẹ́ẹ̀. Táíwò, sọ fún mi, ta ni kinní burúkú tó jókòó sórí ṣíà yìí?
Mami, ìyàwó mi nìyẹn. Déwùnmí lorúkọ ẹ̀.
Ìyàwó ẹ̀?
Ṣé a máa ń ṣe òòṣà lódò kí làbẹ̀làbẹ̀ ó máa mọ̀? Táíwò, ìwọ fẹ́ ìyàwó tẹ́mi ò mọ̀, táwọn ẹbí bàbá ẹ̀ kankan ò mọ̀, ó wá ní o fẹ́ yàwó.
Màámi, gbogbo àwọn nǹkan tẹ́ ń kàkún yìí, kò sí nǹkan kan tó wrong pẹ̀lú ẹ̀.
Ẹ̀ẹ́ Táyé, kò sí nǹkan kan tó wrong pẹ̀lú ẹ̀, àbí? Ó dà bẹ́ẹ̀. Táíwò, jẹ́ kí n rí ẹ.
Tí wọ́n bá bí ẹ rè, àní tí wọ́n bá bí ẹ rè, kúrò níbi tó wà yẹn, kúrò.
Màámi, mi ò ní láǹfààní àti kúrò ní ibi tàwa yìí. So nǹkan tẹ́ bá bá wá, ẹ jẹ́ ká máa sọ gbogbo ẹ̀ ń bí. Ṣebí ìyàwó mi ni, a lè sọ lójú ẹ̀.
Better.
Táyé, kí n sọ gbogbo ẹ̀ lójú ẹ̀, lójú ẹ̀, lójú bó ìjókòó yìí. Ha! Wọ́n ti wá get mi pátápátá, wọ́n get mi, wọ́n get Táyé. Àgbàtà ọ̀rọ̀ fọ́ fún ọmọdé yìí jẹ torí Ọlọ́run. Ọmọ mi kọ́ lélẹ́yìí o, kò ń ṣe Táyé lólù tèmi lélẹ́yìí. Wọ́n ti pààrọ̀ ọmọ ìmọ̀ mi lọ́wọ́, wọ́n pààrọ̀ ẹ̀tọ́ pátápátá. Gba bí ẹ máa yẹ ẹ̀dẹ̀ wa gbà mẹ́ ń wò mí níran ni. Ẹ má jẹ́ kọ́ ọmọ burúkú kó gba ọmọ mi lọ́wọ́ o, gbogbo ayé ẹ gbà mí. Ẹ wò mí níran ni. Àgbàtà ọ̀rọ̀ fọ́ fún ọmọ mi jẹ, wọ́n rò fọ́ yìí fún jẹ ni, kò ṣe Táyé tèmi lélẹ̀.
Màámi, funniest thing, ṣe rí ẹ̀fọ́ tẹ́ ẹ mention yẹn, a kì í jẹ́nu lé yìí, a kì í jẹ̀fọ́. Baby, ṣá máa ń jẹ̀fọ́ ni.
Tẹ̀lé lọ́wọ́ mọ́mí ẹ̀.
Táíwò, wo ojú mi kí wọ́n sọ fẹ́mi ibi tó ti rí kinní burúkú tó jókòó sórí iṣẹ́ àyè, sọ fún mi.
Màámi, mo ti sọ fún yín tẹ́lẹ̀, a níyàwó mi nìyẹn, mi ò láì bẹ̀ ṣe ń address ẹ̀, olólùfẹ́ mi nìyẹn, ẹ má máa pè ń kinní mọ́, ìyàwó mi ni.
Ha! Táíwò, ìgbà wo ló ṣègbéyàwó tẹ́mi ìyá ẹ̀ ò mọ̀, tẹ́mi bàbá ẹ̀ kọ́kọ́ ò dẹ̀ mọ̀?
Olden days fashion làwọn nǹkan tẹ́ ń sọ yẹn, ojú ti là ju gbogbo eléyìí lọ. Èmi àti ìyàwó mi, private marriage la ṣe, òun làwọn olóyìnbó ń pè ní me and my wife. So tá a bá ṣe anything tí ẹbí kankan ò mọ̀ sí, mo ń ṣe tuntun, màámi.
Màmá, òun lẹ ti gbọ́ yẹn o, kẹ bá ẹsẹ̀ yín sọ̀rọ̀, kẹ jáde kúrò nínú ilé mi.
Táíwò, ń gbọ́, ó ní kí n wá máa lọ.
Màámi, ẹ máa máa lọ ni o, torí kò sí nǹkan tá a máa ṣe sí i, bó ṣe ní kẹ́ máa lọ, ẹ máa máa lọ ni. Ṣùgbọ́n ẹ má worry, tó bá di ìparí oṣù, màá wá yọjú sí yín lé. Màámi, síbẹ̀ ti rí, síbẹ̀ tí ẹ ti rí nǹkan tẹ dálẹ̀ ń sìn, ẹ ti jẹ́ kí Déwùnmí bínú lọ. Bó dẹ̀ ṣe bínú lọ yẹn sìn, èmi ni máa jẹ̀yà ẹ̀. Kí lẹ̀ ń wá kiri gan, ẹ̀dẹ̀ jókòó sílé yín náà? Ah.
Ah, ẹ wá gbà mí, irú rádaràda wo leléyìí? Sórí ìwọ ọmọ ìṣe ó pé báyìí? Kò burú, màá lọ, àmọ́ má jẹ́ kí n rí ẹ nínú ilé mi mọ́ láti èní yìí lọ. Ó ti gbọ́? Tí bá jásẹ̀ inú ilé wàá rí nǹkan tí máa ṣe fún ẹ. Ṣé o ti gbọ́? Kò burú, ó dàbọ̀.
Màámi, mo ṣáà ti ní máa wá níparí oṣù.
Má jẹ́ rí ẹ lẹ́nu ọ̀nà mi o.
Ah, oh God, màámi ti dá wàhálà lẹ̀ báyìí.
Ìyàwó mi ò lómi o, jọ̀wọ́ gbọ́ ẹ̀bẹ̀ mi.
Ìyàwó mi, ó dẹ̀ jọ, má bínú náà. Àtọ̀sán mo ṣáà ti ń bẹ̀, mo ní kó o má bínú, jọ náà.
Irú má bínú wo nìyẹn? Irú pálapàla wo ló ń bá mi ṣe yẹn? Tó di wípé ìyá ẹ̀ ń wá bíbá yìí, wọ́n wá ń pariwo lé mi lórí.
Ah, baby, wàláì, sórí wíwá tó wá yẹn, nísọlẹ́nu ló fẹ́ yà. Because wọ́n ti kọ́kọ́ béèrè lọ́wọ́ mi kan tó wá pé ṣé mo wà around. Mo dẹ̀ ní mo ti travel, mo lọ Kano, pé á tó 6 months kí n tó dé.
Gbẹ́nu ṣiṣẹ́ lọ Kánò. Tó bá fún wọn láyè, ṣé wọ́n máa wá síbí báyìí? Ṣé wọ́n máa wá síbí?
Mo fi Ọlọ́run ọba, mo fi búra fún ẹ. Mi ò mọ bó ṣe wá bí nǹkan tó ń wá kiri wọn ò yé mi. Mi jẹ́ ẹ sọ fún wọn pé mo wà around rárá, bó ṣe wá gan ó yẹ èmi náà lẹ́nu. Ó dẹ̀ gbà mí gbọ́.
Àmọ́ o, fún ìkan tí ìyá ẹ̀ ṣe fún mi lónìí, wàá jẹ ìyá ẹ̀.
Ah, ìyàwó mi jọ, mo ṣáà ti ń bẹ̀.
Àní wàá jẹ ìyá ẹ̀, ibi tó máa sùn sí nìyẹn. Ilẹ̀ẹ́lẹ̀ ibẹ̀ làyè ẹ. Ìyá ẹ̀ máa jẹ ẹsẹ̀.
Baby, òtútù máa ń mú lórí tiles.
Má baby mi o, don't baby me at all, torí ìyá Ó ṣe ẹ̀bẹ̀rẹ̀ ń jẹ́ ẹni sùn sílẹ̀ lẹ̀.
Òtútù àyà máa ń mú lórí tiles.
Òtútù àyà kí you díẹ̀ kí yọ mọ̀lẹ́bí, òtútù àyà ó pa mọ̀lẹ́bí ẹ̀ lòṣì lórí ibú.
Òtútù àyà mú lórí tiles yìí.
Baby kọ́, baby pa àwọn ìyá aláyẹ, ìyá ẹ̀ tó ranjú fòfò á máa ranjú bí ìyá ẹ̀ ṣe máa ranjú ní ọmọ àlè.
Ó ti sọ fún wọn kó má rànjú bẹ́ẹ̀ mọ́.
Ah, ó tí sọ, tó bá sọ fún wọn tó sùn sílẹ̀ lẹ́ o, tó bá sún mọ́ mi, mo lè nà ẹ́ pa ó lòṣì.
So, but baby, ó mọ̀ pé ìyà ló fi ń jẹ mí yìí. Nǹkan tó ń ṣe fún mi yóò dáa o.
Ó dà pé ìlẹ́lẹ̀ yẹn ò pé ẹ̀. Ó fẹ́ kí n lé ẹ bọ́ síta àbí?
No, irọ́, irọ́, máa sùn, máa sùn.
Tètè sùn sìn.
Máa sùn.
Sùn kí máa wẹ̀ ẹ́. Sùn. Sùn, sùn, sùn kó máa ọrùn gan kí máa gbọ́. O ò gbúdọ̀ gbálẹ̀ yẹn, èèwọ̀ tún ni. Èèwọ̀ ni.
Kí má gbà.
Má gbà, sùn síbẹ̀. Bó ṣe wù mí nìyẹn.
Ṣé kí n lo aṣọ bọ̀?
A ní o ò gbúdọ̀ láṣọ kó tútù mú ẹ pa. O ò dẹ̀ gbúdọ̀ pa AC, o ò gbúdọ̀ pa anything. Sùn síbẹ̀.
Baby, mo pé mo nífẹ̀ẹ́.
Kò ní da fáyé ìfẹ́. Sleep there.
Ìyàwó àsìkò.
Ọkọ ọmọ ìran kíran, àwọn tí wọn ò níran gidi.
Ní ìyàwó Èkó. Lagos wife, ìyàwó Èkó ni o. Ìyàwó àsìkò. Ìyàwó Èkó. Lagos wife, ìyàwó Èkó ni o. Ìyàwó àsìkò. Ní ìyàwó Èkó.
Ah, ọmọ fàájì ní yàtọ̀ gan-an.
Ó yàtọ̀. Shower lọ shower. Tó bá dẹ̀ ti shower tán, kí n bá ẹ wá nǹkan tó máa jẹ. Tó bá dẹ̀ ti jẹun, lẹ́yìn oúnjẹ, kí ló tún kù tí bíbà ẹ̀?
Kí ló ṣe?
Nǹkan tó bá fẹ́ jẹ ni kò sọ.
Ó mọ̀ pé tí n bá ti mọtí báyìí, mi ò kí ń like kí n jẹ nǹkan tó bá heavy.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, mò ń bọ̀. Táíwò! Táíwò! Ah, olórí burúkú lọmọ ìṣá. Táíwò!
Baby, iṣẹ́ tó gbé fún mi náà ni mò ń ṣe látàárọ̀.
Ṣé o mọ̀ pé lórí burúkú ni ìwọ bọ̀bọ̀ yìí? Ṣé o mọ̀ pé orí ẹ ti dàrú, ó ti ya wèrè? Aṣọ tí mo ti ní kó fọ̀ látàárọ̀ ló ṣe ń fọ̀.
Ìgbà tí àwọn abọ́ tó wà nínú kíṣìn yẹn, nígbà tí mo fi máa fọ̀ tán, mo dẹ̀ mop gbogbo inú sitting room. Ó ti wá rẹ̀ mí, so mo gbàgbé sùn lọ. By the time tí màá fi jí, mo wá yọjú lójú window, mo rí pé ilẹ̀ ti ṣú, weather yẹn ti dark gan, ló jẹ́ kí n sáré fẹ̀fọ́ kó tó dé.
Ó jẹ̀bi tó o mop. Èmi ní kí wá mop fún ẹ. Ṣé o wà ókè ṣá? Sórí ẹ pé ṣá? Wọ́n ti gbà tí mo ti kúrò lé. For your information, tó bá yẹ kó rí mi gbóná sí ẹ lálẹ́ yìí, màá ní kó lọ sùn sínú compound. Tó bá tún jẹun sí mi lórí, màá ní kó lọ sí junction kó lọ sùn. Wọ́n dẹ̀ bí ìyá náà ìyá pọ́nrí máa kú bàbá lẹ́ẹ̀dá kó má sùn síbẹ̀. Níwọ̀ olórí burúkú yìí. Wèrè.
Má bínú, ìyàwó mi.
Mi ò ráyè tiẹ̀. Lọ kó aṣọ ọwọ́ ẹ sílẹ̀. Kó lọ bá mi ṣe noodles. Tó bá dẹ̀ ti ṣe tán, àwọn turkey tó wà nínú freezer yẹn, lọ bá mi microwave ẹ̀.
Okay ma.
Ṣé o gbọ́ mi?
Okay ma, okay ma.
Gbogbo nǹkan tí mo ní kó ṣe ni kó ṣe o. Torí pé mo lálejò. Tó bá ti wá ṣe tán, kó padà sídìí aṣọ yẹn. Wọn ò dẹ̀ bí ẹ dá. Kó má fọṣọ yẹn tán lálẹ́ yìí.
But baby, yóò sọ fún mi pé ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ ń bọ̀ nílé.
Ṣé o gbádùn? Ìjọ ò lè ní àti ẹ bẹ̀rẹ̀ òṣì yẹn. Kí n tó lajú mi, kó ti lọ ṣeṣẹ́ tí mo ní kó ṣe. Get out! Ah, ti jẹ́ kí n bínú ṣá.
Dúró náà, Wùmí, arákùnrin tó wọlé yẹn, Báwo ló ṣe jẹ́ sí ẹ?
Ẹ kí ni? Kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ̀ wù mí.
Ẹ iṣẹ́ ẹ̀ ló ń ṣe.
Explain fún mi.
A ní kò sọ̀rọ̀ lórí ẹ, iṣẹ́ ẹ̀ ló ń ṣe.
Iṣẹ́ ẹ̀ ló ń ṣe kẹ̀? Ṣé mi ò gbọ́ tó ń pe ìyàwó mi ìyàwó mi ni?
Honourable, ẹ wò, iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Ọlọ́run, ẹ wò, ẹ wá lọ ṣáwà, ẹ wá lọ ṣáwà, irọ́ náà lẹ́ ń pa lọ́kàn bá dára.
Nílẹ̀ for now yìí.
Wáyé tẹ̀ fi ń ṣe báyìí wọ́?
You understand ẹ mú now.
Bẹ́ẹ̀ ló ń fi àwọn ẹgbẹ́ dídá ẹ dá lọ ṣe fẹ́ ká ṣe ń bíbá yẹn.
Ìyàwó àsìkò. Níyàwó Èkó.
Táíwò ṣe máa lé yín nílé láì ṣajá, ìgbà tí ì ṣe pé ó jèpo ọ̀bọ̀?
Bàbá ọkọ mi, mò ń sọ fún yín pé Táíwò àti ìyàwó ẹ̀ ó lé mi jáde nínú ilé ẹ̀. Ẹ rò pé mi mọ nǹkan tí mò ń sọ? Mi kì í ṣe ọmọdé.
Àti pé ẹ tiẹ̀ gbọ́ná, ìgbà wo ni Táíwò dẹni tó ń gbé ìyàwó sílé tó fi wá jẹ́ wípé èmi ò mọ̀, pàápàá jùlọ àwọn ẹbí tó kù wọn ò mọ̀?
Bàbá ọkọ mi, nígbà tí mo dé ilé ẹ̀ tí mo bá obìnrin, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ ta lélẹ̀, ló níyàwó òun ni. Pé èyẹ̀mí náà lẹ́nu nìyẹn o.
Ẹ dúró, ṣé ó ní ìgbà kan tí Táíwò bẹ̀rẹ̀ sí ṣe ìgbéraga ni? Àti pé kí ni Táíwò rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́?
Bàbá ọkọ mi, ó yè mí náà lẹ́nu o, nítorí èèyàn ò ní nígi lóko kó má mọ èso ẹ̀. Táíwò ọmọ tèmi, mo mọ̀rú ọmọ tó jẹ́. Àwọn ọmọbìnrin tó dé inú ilé ẹ̀ yìí tó àdìpọ̀ ọmọ tèmi ń lé mi jáde ní ò yé mi sí o, ní ò rójútùú nǹkan kan o.
Àbórí ọmọbìnrin náà dàrú ni?
Ó dàrú.
Àbórí ẹ̀ burú ni?
Ó burú.
Tí ì bá ṣe pé mo ní mítìnì alájẹsẹ́kù tí mo fẹ́ lọ ni, bí n bá ní ká jọ débẹ̀ nísìn. Ṣùgbọ́n ẹ ní sùúrù, tó bá ti di ìrọ̀lẹ́, màá wá bá yín lé.
Bàbá ọkọ mi.
Màá wá bá yín lé, àjọ máa débẹ̀.
Ẹ má dá mi dá o, eléyìí ti ṣò mí lọ́wọ́ pátápátá ló jẹ́ ń wá bá yín. Ẹ jọ̀ọ́ o, ṣe mọ̀ pé látìgbà tí bàbá Táíwò ti kú, ẹ̀yin náà lẹ kù fún ní bàbá. Ẹ jọ̀ọ́, ẹ má dá mi dá o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́, ẹ yọ mí nínú eléyìí tí mo wà yìí o. Bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kóbìnrin kan gba Táíwò lọ́wọ́ mi o, ẹ jọ̀ọ́ o.
Wọn ò bí dá, wọn ò lè gbá. Tèmi ń tiyín, ẹ̀yin tèmi.
Ẹ ṣé, bàbá ọkọ mi.
Àtijọ́ ń bá ara wa bọ̀, ó ti pẹ́. Ìyàwó gidi lẹ́yìn sì jẹ́ fún mi. Gbogbo nǹkan tó bá gbà ni màá fi fún.
Ṣé bàbá ọkọ mi, ṣé bàbá ọkọ mi.
Ó yá, ẹ gbére.
Dúpẹ́, ṣé ẹ ṣé, bá ń káwọn ìyá títí tó bá dé o.
Kò sí wàhálà.
Ó dáa o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n á gbọ́. Ah, irú pálapàla wo nìyẹn? Táíwò ṣègbéyàwó, ó ń lé ìyá ìdánù kiri. Ah, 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 ah. Àgbà.
Ìyàwó Èkó, Lagos wife, ìyàwó Èkó ni o. Ìyàwó àsìkò. Ìyàwó Èkó, Lagos wife, ìyàwó Èkó ni o. Ìyàwó àsìkò. Níyàwó Èkó. Lagos wife, ìyàwó Èkó ni o.
Tí ọwọ́ ẹ̀ bá kàn mí, ilẹ̀ máa ga jù ẹ́ lọ.
Ẹ gbà mí, báwo ni ó ṣe mọ̀ wípé mo fẹ́ fi ọwọ́ kan òun? Ṣé mò ń lálàá ni? Àbí èmèrè ni lady yìí?
Ṣèbí èmi lèmèrè.
Yé!
Èmi lèmèrè. Ìyá ẹ̀ tó ń ranjú yẹn lèmèrè, èmi kọ́.
Mo gbé, mo gbé, mo kú, mo dárùn. Báwo ló ṣe tún gbọ́ nǹkan tí mò ń sọ lọ́kàn mi?
Máa wádìí mi kiri.
Tó o bá jáwọ́ àti máa wádìí mi, ìríkúrìí tó fẹ́ rí yẹn, wàá rí.
Ìyàwó mi ò lómi o, jọ̀wọ́ gbọ́ ẹ̀bẹ̀ mi. Ìyàwó mi ò lómi o, jọ̀wọ́ gbọ́
Bọ́dá Fatai, ẹ wòran, ẹ wòran, ẹ wòran nǹkan tí mo sọ fún yín, ẹ wò nǹkan tí mo sọ. Ẹ wò, ẹ wò, ẹ wò nǹkan tí mo sọ fún yín, ṣe rí Táyé lolú èjì rẹ̀. Ẹ wọ ọmọ mi, òun ló ń gbálẹ̀. Òun ló ń gbálẹ̀, òun ló ń gbálẹ̀. Bọ́dá Fatai, bàbá ọkọ mi, ọmọ mi ló ń gbálẹ̀, ló mú pákà dání ló ń gbálẹ̀.
Pékélé pékélé arúgbó jẹ gbèsè, ta ló máa san? Táíwò, ìgbà wo ni gbogbo pálapàla yìí bẹ̀rẹ̀ tó wá di pé ìwọ ló ń gbálẹ̀? Akùnrin kì í gbálẹ̀ nílé wa, obìnrin ló máa ń gbálẹ̀. Irú kí nìyẹn? Gbogbogbogbogbogbogbò gbálẹ̀ ilẹ̀ jàre.
Ọ̀dà mi, ẹ ní sùúrù, ẹ káàsán. Ṣé ilẹ̀ tí mò ń gba, ṣé ìkọ̀kọ̀ ràn pẹ̀lú ẹ̀ ni? Èmi bẹ́ẹ̀ mi ṣe máa ń fi lé exercise nìyẹn. Ó kì í jẹ́ kí n sọ fún yín, tí má ti gbá bíbá ìtàn sìn, mo máa tún move sínú kitchen, màá fọ àwọn abọ́ yẹn. Then tí máa fọ abọ́ tán, màá kó àwọn aṣọ olólùfẹ́ mi, màá tún fọ gbogbo ẹ̀ náà, ó máa mọ́. Mi ò ṣé kankan bá pẹ̀lú pé mo ń ran ìyàwó mi lọ́wọ́ ni.
Àbò olórí burúkú ní àtúwà tó lólùfẹ́ afẹ́fẹ́ ẹfẹ́ ṣọ́kú ni.
Àbí?
Kí ló fa gbogbo dáadáa? Ìwọ ló lólùfẹ́ bẹ́ẹ̀ gbogbogbogbogbò gbalẹ̀ ẹlẹ́jàre.
Ṣé nǹkan tẹ̀yìn àti mọ́mì wa ṣe yìí, mi ò ṣáà like ẹ̀. Mi ò like ẹ̀ pa. Ẹ máa kàn jẹ́ kí ìyàwó mi máa bínú ni. Tó bá dẹ̀ bínú ẹ̀ ní like ẹ̀.
Kò ní ta fẹsẹ̀, kò ní ta fún ìyàwó ẹ̀, mo tún rí pìtì ẹ̀. Ta ni ìyàwó ẹ̀ níbi tí mo wà? Èmi sọ ẹ̀, mo sọ̀rọ̀, ó sọ pé ìyàwó ẹ̀ máa bínú. Tó bá bínú kó bí méjì níwájú ta ni? Ta ni?
Ìwọ ìyá yìí ò lọ́rọ̀ gbọ́ o. Mo ti sọ fún ẹ pé kó yé wá sínú ilé mi wọ́n. Kí ló tún wá ṣe? Ó ṣàfẹ́ kàndín nínú iyọ̀.
Ibo nínú ilé ẹ̀?
Ibi báyìí.
Ta ló fẹ́ níyàwó? Ta ló fẹ́ sanwó orí ẹ fún? Bàbá kọ́ mi, ẹ̀ ń wò mí níran ni.
Ẹ fi mí lẹ̀ pẹ̀lú ẹ. Ó máa gọ́, ó gọ́, ó sì fẹnu ara. Ìwọ tó dàbí kíní tí wọ́n fi ń nulẹ̀ yìí, ó máa láǹfààní kankan lára o. Ó dúró síbẹ̀ yẹn, ọkọ ẹ̀ ń gbálẹ̀. Àdé, ọkọ wèrè wo mo tiẹ̀ sọ? Ta ló fún ẹ lọ́kọ? Ta lọ́kọ, ta níyàwó? Ìgbà wo ló wá ló mú ẹ wá sílé wa tó sọ pé ìyàwó tó ń rè? Ta ló fún ẹ lọ́kọ?
Ó ń bi mí o, ta lèmi ò bí? Ẹ̀ ń ranjú.
Ẹ gbà mí. Wọ́n bí mi ò, ta lèmi ò bí. Wọ́n sọ bẹ́ẹ̀, mo sì bá bẹ́ẹ̀. Bó ṣe ròyìn ẹni mo bá ẹ. Wọ́n ti sọ pé èèyàn burúkú ni ẹ. Wo ara mi, eléyìí tó ṣe yìí, òun ló fi ṣe tẹ́. Mo pa láṣẹ fún ẹni o, mi ò dá lábàá. Sórí, tí n bá di ojú mi tí mo dì yìí, kí n tó là á, wàá lọ sí inú ilé yẹn sìn. Gbogbo ẹrù ẹ, ó kéré, ó tóbi, kó kó jáde kúrò nínú ilé àbúrò mi.
Oríṣiríṣi. Ẹ mọ̀ nǹkan táwọn ẹgbẹ́ yín máa ń ṣe. Tírélà ló yẹ kẹ́ ẹ kó wá àbí kẹ́ ẹ gbé katapílà wá. Èmi nínú ilé mi, ẹ já wá sínú ilé mi, ẹ sọ rubbish kémi lọ kẹ́rẹ́, ẹ̀yin kan dáńkú bíi ṣọ́ọ̀kì àgbègbè.
Bọ̀dá mi, mi ò lára àwọn ọ̀dẹ máa ń kó mi sí ìnà. Mo ṣáà ti sọ fún yín tẹ́lẹ̀, ẹ má jẹ́ kó lólùfẹ́ mi bínú. Tó bá bínú, agbára yín ò ní ká.
Wo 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 wo, kò ní dá fún ẹ, kò ní dá fún olólùfẹ́ sẹ. Ló lólùfẹ́.
Ẹgbẹ́ kan èmi ni kò ní dáa fún. Nínú ilé mi ló ń pariwo mọ́ mi. Ó máa láyà o, ó láyà gan. Ẹ ọ̀rọ̀ rùn inú ẹlẹ́dẹ̀ ló ń gbé. Lẹ́nìí mo pa òun má gbogbo ẹ lẹ́nu. Ìwọ àti tani níwájú tani? Mo tún pa ọmọ ẹlẹ́nu lẹ́ẹ̀kan sí ẹ tí ì rí kankan. Ẹ wò ó, ìwọ ìyá ẹ̀, ó jẹ́ má dára ẹ láàmú nítorí pé o ò lè gbà Táíwò lọ́wọ́ mi. A kì í gbà kàtà lọ́wọ́ akitì, kò sí bàbá ńlá kó ẹni tó lè gbálẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ẹni. Sọrí Táíwò yìí, tèmi ni tèmi dẹ̀ ní lọ́jọ́ kọ́kọ́. Nígbà tí bá ṣetán pẹ̀lú Táíwò, o lè wá gbà ó. For now, nobody tó lè gbà lọ́wọ́ mi. Mi ò tí ì ṣetán pẹ̀lú ẹ o. Tí n bá ti ṣetán pẹ̀lú Táíwò, màá jẹ́ kẹ́ mọ̀. Sórí wọ, mo fi eléyìí mo fi fà ọ́ létí. Sórí ìjọkíjọ tó.
Tó bá bá mi dánrú ẹ̀ wò, tó bá bá mi dánrú ẹ̀ wò, á jáde nílé ayé mi, kò gbà mí níṣẹ́jú kan, màá fi ẹ́ ṣàfùjẹ lórí burúkú. Bẹ̀rẹ̀ sí ní fóònù fóònù wèrè ó fúyẹ́ oníkankan.
Ìyá Táíwò, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi.
Leave my house! Get out!
Bọ́dà Fàtáyé, dúró dè mí. Bọ́dà Fàtáyé, dúró.
Ṣé orí wọ nǹkan tí màá fojú ẹ̀ rí nínú ilé yìí, nǹkan tí màá fojú ẹ̀ rí, ó lọ káwọn family ẹ̀ wá.
Èmi kọ́, èmi kọ́. Mi mọ, mi jẹ́ mọ bọ́ ṣe mọ bíbá yìí.
O mọ bọ́n ṣe mọ bí. By the time tí n bá ti parí pẹ̀lú ẹ, wàá mọ bọ́n ṣe dé bí báyìí.
Olólùfẹ́, jọ, èmi kọ́, mi.
Ìwọ àti ta ni?
Jọ, ah, ṣe rí nǹkan táwọn bọ̀dà Fatai kó mi sí sìn? Ah, ah, kílẹ̀ ń wá káàkiri gan? Ah, baby, ó má bínú, tí má ti gbálẹ̀ ìtàn, màá bẹ́ẹ̀ parí àwọn aṣọ yẹn. Ẹ̀wọ̀, ẹ má wà lé wa mọ́ o. Ah, ilé tó ń dùn tó ṣe kí ni ẹ̀dẹ̀ fẹ́ wá dàrú.
Ìyàwó àsìkò. Ìyàwó Èkó. Lagos wife, ìyàwó Èkó ni o. Ìyàwó àsìkò. Ní ìyàwó Èkó. Lagos wife, ìyàwó Èkó ni o. Ẹ mọ wá ti tẹ́tẹ́ tì yó. Wọ́n mọ wá ti tẹ́tẹ́ tì yó. Ìyàwó àsìkò níyàwó Èkó. Lẹ́kọ̀ọ́ àsìkò Èkó nìyó. Gbogbo àsìkò Èkó nìyó. Ìyàwó àsìkò níyàwó Èkó. Ìyàwó àsìkò níyàwó Èkó. Lagos wife, ìyàwó Èkó ni o.
Ah, baby. Ó dà fẹ́ ṣe mí lè ṣe gbogbo ara báyìí ló ń ro mí. Kí ló ń ṣe mí kí n tún ṣe báyìí? Ah, Ọlọ́run, baby mi.
Èyí tó wà lára ẹ̀mí.
Ó ṣe wà lára mi o.
Baby, mo ti bá ẹ̀yin méjèèjì, mo ti bá yín ṣe coffee.
Ìgbà tó wá ṣe coffee nǹkan, ìgbà tó wá ṣe coffee nǹkan, ṣé kí n máa sá lọ ni? Àbí kí n gbọ́ ríyìn fún ẹ torí pé o dẹ̀ bá wa ṣe coffee? Babe, o gbọ́ nǹkan tí ó ń sọ ni.
Ẹ má bínú.
Pẹ̀lẹ́, bẹ́ra ẹ̀.
Kí n máa lọ.
Get out! Òpònú òṣì bó ṣe rí ọ̀dẹ́ńdẹ́sà. Love you, baby.
Déwùmí,
Honorable, kí ló ṣẹlẹ̀?
Mi ò rò bóyá mo lè máa wá sínú ilé yìí mọ́.
Honorable, kí ló dé? Ṣé kìí ṣe torí bọ̀bọ́ yẹn lẹ ṣe ń sọ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí?
Wo Déwùmí, torí ẹ̀ gangan ni o. I'm not comfortable with all this anymore.
Honorable, ẹ̀yin náà mọ̀ pé ìrẹ́ ò lè gbé ṣúgà. Kò sí kankan tó máa ṣe. Ah.
Kò sí nǹkan kan tó máa ṣe kẹ̀.
Kò sí nǹkan tó máa ṣe.
Ó rí bó ṣe ń wò fẹ̀tòfẹ̀tò ni. Ojú ẹ̀ ń bà mí lẹ́rù.
Kò sí nǹkan kan tó máa ṣe fún yín, Honorable, ẹ fọkàn ara yín balẹ̀.
Sórí tí tó gbé wá yìí, ìwọ nìkan ló gbé wá fún o. Mi ò dẹ̀ lè bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀. Mi ò lè jẹ́ kẹ́nìkan wá fún mi poison mu. Ṣó ti gbọ́?
Honorable, ẹ̀ tí ẹ̀ le rárá. Kò sí nǹkan kan tó máa ṣe fún yín.
Tó bá jẹ́ yẹn ni, mi ò lé o. Mi ò lé rárá torí páyé yìí ò pé méjì.
Ẹ pẹ̀lẹ́. Àjọ máa mú ni o. Wọn ò tiẹ̀ bí dáa. Kò sí kankan tó máa ṣe fún wa.
Kò sí nǹkan kan tó máa ṣe fún wa àbí?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan tó máa ṣe fún wa. Mi ò mú ṣá.
Ọ̀lẹ ọ̀lẹ Honorable yìí. Àbí kẹ́ wà lórí bẹ́ẹ̀dì kẹ́ máa ṣe fákáfìkì fákáfìkì fáká ẹ̀kọ́ tẹ́ mọ̀ ẹ gbọ́ kú ẹ sá. Ta ló fẹ́ kú? Ẹ mu tíì, ẹ mu tíì, ẹ máa jọ mu tíì ní, a máa jọ mu tíì ní, a máa jọ mu tíì ní, Alájọ máa
Mi mu tíì. Tí eléyìí gangan ni mo fẹ́ mu, mi ò mu tíì.
Tí eléyìí lẹ fẹ́ mu, àjọ máa mu tíì ní, àjọ máa mu tíì ní.
Tíì tí mo fẹ́ mu leléyìí. Mi ò mu tíì, mi ò mu tíì.
Ẹ wò, báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Mu tíì yìí, ó yẹ wá mu tíì tí bíbá.
Ìyàwó mi olómi o, jọ̀wọ́ gbọ́ ẹ̀bẹ̀ mi.
Ṣé máa mu tíì tí bíbá?
Ìyàwó mi olómi o, jọ̀wọ́ gbọ́ ẹ̀bẹ̀ mi.
Ìbà ẹ Ọlọ́run, ìbà ẹ Èdùmàrè, ó ṣe tó. Wọ́n ní ká ṣe bọ́n ṣe ní ká ṣe kó lè rí bí ti rí. Ìtúwọ́ o, ìtúwọ́ o, gba ìtura lénìí. Táyé lolú èjì rẹ o, táyé lolú èjì rẹ o, táyé lolú èjì rẹ o. Mi ò pè ẹ́ fúnkú, bẹ́ẹ̀ ni mi ò pè ẹ́ fárùn. Èmi àbúrò bàbá ẹ ni mò ń pè ẹ́ báyìí. Bá a bá fi pe òkú ní pópó, alàyè ní í dáhùn. Mo pè ẹ́ kó wá gba ìtura sílẹ̀ ni o. Gbogbo àmì kámì táwọn ọ̀tá tí wọ́n ti fi sí ẹ lára, àti pé èyí àjèjì obìnrin tó dì ẹ́ mọ́lẹ̀, kó bẹ̀rẹ̀ sí gba ìtura sílẹ̀ látẹ̀ní lọ. Torí gúlú sọ ló ní kí ìyẹ́ sọ, torí ewé ọ̀mọ̀ ló ní kó máa mọ gbogbo ohunkóhun tó bá ń ṣe láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. Bí bá ṣe ń tú àgádágodo yìí, kó wá gba ìtúsílẹ̀ báyìí ni o. Bẹ́ẹ̀ ni, torí pé ọmọ ọwọ́ kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀. Bàbá bá ẹ sọ̀rọ̀ látẹ̀ní lọ, kó bẹ̀rẹ̀ sí ní máa rántí, kíran kó máa rán ẹ létí. Bẹ́ẹ̀ ni o mọ̀, kó bẹ̀rẹ̀ sí ní máa mọ̀ láti sin lọ. Ahán, àti ṣe bó ṣe ní ká ṣe, kó lè bó ṣe rí. Ojú kan ò tún gbọdọ̀ rí mọ́. Bẹ́ẹ̀ ni, ibi àgbà wa kọ́ là á gbà lọ.
Inú ilé mi náà ni mo wà. Báwo mo ṣe dẹ̀tí báyìí? Àwọn phones mi ńkọ́? Mi ò lálàá. Iyì. One yellow girl. Ó máa wá síbí. Ah, Taiwo, what's going on?
One yellow girl kan. I was here. Mumsy mi wà níbí báyìí níjọ́ yẹn. Ah, lot of things is going on in this house. Ó dà pé àwọn kan ti take over nílé yìí o. Hello? Aunty? Nǹkan náà wà níbí báyìí. Máa nǹkan máa yẹn nú mi lára báyìí. Ẹ sà! Ta ló wà ńbẹ̀ yẹn? Ah, Taiwo, I need to run for my life. I need to run for my life this moment. Inú ilé mi ti gbàbọ̀dé. Inú ilé ti gbàbọ̀dé. What is going on? Àwọn phones mi dà. I need to run for my life.
Ibo ló rò pé ó lọ? Ẹgbẹ̀rún Samuel ò lè sá mọ́ náà lọ́wọ́. Mi ò tí ì ṣetán pẹ̀lú ẹ. Kò tí ì síbi tó lọ. Táíwò! Ká gbogbo ẹrù tó kó síta. Dá padà sínú ilé.
Mi ò lọ bí kankan.
Dá padà! Kó gbogbo ẹrù yìí kó dá padà sínú ilé. Wèrè. Páàkì ẹ̀! Oníyẹ̀yẹ́. Oníranù. Ó fẹ́ sá lọ. Ìwọ tó jẹ́ wípé páńpẹ́ ayérayé ló wà, ò lè bọ́ bẹ̀. Kọ́kọ́ wọlé fún mi. Kọ́ wọlé ọ̀dẹ̀, ọ̀dẹ̀ ń dẹ̀sà. Ó ṣerùngbọ̀n bí tó búkọ. Wèrè tí bá ṣetán pẹ̀lú ẹ, àyà ẹ máa já, ẹ̀rù máa bà ẹ́, òpònú, ọ̀dẹ̀, mumu. Get out, kó kẹ́rù wọlé. Ìwọ, ìwọ. Ìwọ tó ò tí ì rí nǹkan kan. Gbogbo ètò sì ń rí i, ò tí ì rí nǹkan kan. By the time tí màá fara mi wọ̀n ẹ́ bá wa máa pé mo ti dárọ̀, mo ti jẹ gbèsè ayérayé. Máa kó ẹrù yẹn wọlé. Bá ti kó wọlé, kó tútú bẹ́ẹ̀dì ṣe. Bó ṣe máa máa ṣe ti bí, ló tún ṣe máa máa fọṣọ. Wàá tún máa túnú lé ṣe, wàá fẹ́ jẹ burúkú ìyà. Bó bá ṣe ń fọṣọ, wàá tún máa ṣe ti bí.
Ìyàwó Èkó. Lagos wife, ìyàwó Èkó.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ọba tó pọ̀ ní ipá àti agbára, a fi Táyé Lolú lé yín lọ́wọ́ bàbá. Ó wà nínú ìgbèkùn lọ́wọ́ báyìí. Olúwa, ẹ̀yin lọ́ba tó mọ̀, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí ìrìn àjò náà. Èyí Olúwa, ah, Olúwa Jésù Kristi, Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Màmá, nǹkan tí ẹ̀mí fi ń hàn mí ní agbára lórí ọmọ yín. Amúmi rí i pé inú ìgbèkùn ni ọmọ yín wà bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀.
Tèmi bá mi o.
Ṣé wàá rí ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ha! Ẹ̀mí Olúwa jẹ́ kó máa yé mi pé alágbára òkùnkùn nínú àwọn ẹ̀mí kan ni.
Ah! Tèmi ti bá mi. Níbo lọmọ mi ti kó àgbákò eléyìí o?
Màmá, ogun kò lè lélélé kólúwa má ṣe. Ogun tọmọ yín wà nínú ẹ̀ yìí, ẹ̀mí Olúwa sọ pé yóò borí ogun náà. Bọ́ màmá, ẹ ní iṣẹ́ púpọ̀ láti ṣe lórí ọmọ yín. Àwẹ̀ àti àdúrà la ó fi ṣẹ́ ogun náà.
Alàgbà, tẹ bá ní kí n gba ogún àwẹ̀, máa gbà. Kódà kó jógójì, kó jọ́gọ́rùn-ún, máa gbà nítorí Táíwò.
Ẹ ti ṣetán láti gba àwẹ̀ àti àdúrà?
Máa gbà, alàgbà. Iye àwẹ̀ tẹ
A ó lọ nínú àwẹ̀ ọlọ́jọ́ 7.
Ó kéré ní iṣẹ́.
Àwẹ̀ funfun ni o. A máa wá lọ sí orí òkè, a máa lọ kún fún àdúrà.
Tá a bá wá lọ, tá a wá dé, a máa wá lọ sínú ilé náà, a máa lọ kojú obìnrin àjòjì, obìnrin èṣù tó ń dààmú ọmọ yín. Mo mọ̀ pé Olúwa fún wa ní ogun náà ṣe.
Àmín o, alàgbà, ìṣẹ́gun ṣáà ni mo fẹ́ lórí Táíwò.
Olúwa máa fún ní ìṣẹ́gun.
Àmín.
Olúwa lọ́ba olùṣẹ́gun, á ṣẹ́gun fún wa lórí ìránṣẹ́ náà.
Àmín, Ọlọ́run á fún yín ṣe.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ wúlẹ̀, ẹ kúnlẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, a wá lórí ìránṣẹ́ Táíwò nínú ìgbèkùn tó wà. Olúwa, ẹ bá wa tú sílẹ̀, ẹ bá wa tú sílẹ̀, Olúwa, ẹ bá wa tú sílẹ̀. Obìnrin àjòjì náà, Olúwa, ẹ máa mú jáde, Olúwa, ẹ máa lé jáde.
Olómi o, jọ̀wọ́ gbọ́ ẹ̀bẹ̀ mi. Ìyàwó mi olómi o, jọ̀wọ́ gbọ́ ẹ̀bẹ̀ mi.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá, Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ọmọ rẹ̀, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn di mẹ́ta lọ́kan. Olùrèbí, Olùrèbí, Olùrèbí ní bàbá, bàbá wa, Olùrèbí, Olùrèbí ní ọmọ, ọmọ rẹ̀, Olùrèbí ní ẹ̀mí mímọ́.
Ẹ dúró jọ! Kí lẹ tún wá ṣe ní báyìí? Mi ò ti sọ fún yín pé mi ò gbúdọ̀ rí ẹsẹ̀ yín nínú ilé mi mọ́. Ẹ́ ikọ́ tẹ́ ń wá nídìí ọkọ̀ ṣù. Ẹ máa rí nídìí ẹ̀wù náà. Nítorí ẹ ti pẹ́ jọjọ. Ẹ máa rí ìjà ṣoṣo. Àìmọ̀ṣẹ́pọ̀ ọmọlọ́gùn. Òun ló jẹ́ kó tí orí bọ̀ mi gbígbóná. Ọtí wá wọlé tẹkùn mi o. Wàá fẹ́ jẹ́ wá.
Ní orúkọ Jésù. Àti kọ́ pé àyà yóò pa àwọn àlejò, wọ́n á sì fi ìbẹ̀rù bójó sá jáde kúrò nínú kọ́lọ́fín wọn. Mo pe ní orúkọ Jésù fún ìwọ ẹ̀mí èṣù tó wà nínú ilé yìí lónìí, kó máa jáde ní orúkọ Jésù. Ó yá, máa jáde. Mo pe ní orúkọ Jésù lónìí, gbogbo ẹ̀mí àjèjì tó wà ní inú ilé yìí, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní wọlẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní wọlẹ̀ ní orúkọ Jésù. Mo fi ẹ̀jẹ̀ Jésù, ogun ọmọ ara Jésù, mo fi gbàdúrà nínú ilé ní wákàtí ọ̀wọ̀. Gbogbo ẹ̀mí àjòjì tó wà ní ara arábìnrin tó wà nínú ilé yìí, tó yan tó ní láàmú nínú ilé yìí, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní jáde, kó bẹ̀rẹ̀ sí ní wọlẹ̀ lọ, kó bẹ̀rẹ̀ sí ní wọlẹ̀ lọ ní orúkọ Jésù. Kó bẹ̀rẹ̀ sí ní wọlẹ̀ lọ, kó bẹ̀rẹ̀ sí ní wọlẹ̀ lọ, kó bẹ̀rẹ̀ sí ní wọlẹ̀ lọ. Ó yá, kó máa jáde. Sọ̀rọ̀. Kó máa jáde. Sọ̀rọ̀.
Kí ló dé tẹ́ fẹ́ gba Táíwò lọ́wọ́ mi? Mi ò ti ṣetán pẹ̀lú Táíwò. Nǹkan tí Táíwò fẹ́ ni mo fún un. Táíwò náà ti dá mi lọ́rọ̀. Ẹ jẹ́ ṣe nǹkan tí mo fẹ́ ṣe fún Táíwò, ẹ jọ̀ọ́ wòlíì, ẹ jọ̀ọ́. Nǹkan tó lóun fẹ́ náà ni mo fún un. Lagos wife tó lóun fẹ́, ẹnu ẹ̀ náà là ṣì wà. Ẹbí ṣẹ́nu wa ṣe nílùú wa lọ́dún náà lọ́hùn.
Mọ́ládé, ó wọlé ni?
Mi wọlé.
Kí ló ṣe? Kí ló tó fajúro? Mọ́ládé, bá mi sọ̀rọ̀ náà. Òde ò wọlé, ò dúró síbí. Kí ló tó fajúro? Kí ló ṣẹlẹ̀?
Mi mọ bí n ti sọ.
Ah. Mọ́ládé, kí ló mọ bó ṣe fẹ́ sọ?
Kí ni wàá sọ fún ọ ni wípé mo ti lóyún, ìwọ sì ló ní.
Mọ́ládé, àwàdà ẹ ti pọ̀ jù, àwàdà ẹ ó ti pọ̀ jù. Ó ṣe máa lóyún? Kí ló tó máa lóyún?
Kí n ṣàwàdà, só rántí ohun tá a jọ ṣe níjọ́sí ni?
Ẹ̀hẹ́.
Ee, òun ló doyún ìsìn ní wàá sọ fún ọ.
Ó jẹ́ má fàwàdà ṣe yẹ̀yẹ́. Ó ṣe máa lóyún fún mi? Ṣé màá tiẹ̀ ládéhùn pé ó fẹ́ lóyún ni? Kí ló ń sọ lẹ́nu tí ó dùn?
À lálẹ́ òun pé mo fẹ́ lóyún nígbà tí n sọ fún ọ wípé kò lo rọ́bà ìdáàbòbò níjọ́sí, ó dáhùn lóhùn.
Ẹ máa gbà mí. Ṣé wọ́n ń di ẹ ni? Ẹ Mọ́ládé, ṣé wọ́n ń di ẹ?
Ooo, o fẹ́ wá fi oyún burúkú, oyún ẹ̀sìn tó níyẹn, o fẹ́ wá fi ba career mi jẹ́. No, I don't understand. Jẹ́ kí n get it straight. Báwo ló yẹ máa sọ fún mi pé o lóyún fún mi? Ooo, o ti mọ̀ parí Èkó ni mí, torí mo ti wá ṣiṣẹ́ oṣù kan péré nínú ìlú yín. Mo dẹ̀ wá ń bí, ó wá bá mi ṣeré ìpọ́tájọ́ ṣe gan-an bí alójú 2 seconds lọ. Mo dẹ̀ mo ṣòwò sí ẹ, ṣé mo fún ẹ lówó ni? Go get rid of it now. Ṣé mo sọ fún mi pé o lóyún? Ṣé bó ṣe ń doyún nìyẹn ni?
Táíwò, ìwọ ló ní oyún tó ń bẹ nínú mi. Ìyá mi sì ní kó wá rí àwọn.
Ẹ máa gbà mí. Ṣé ó serious pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí? Ìyá rẹ ní kí n wá yọjú sáwọn kìíní kan, ìwọ ló lóyún. Wo, mind yourself. Iṣẹ́ mo wá ṣe lábúlé tí má tiẹ̀ máa fẹ́ yàwó gan, kò ń ṣe ọmọ oko bíi tiẹ̀ ni máa fẹ́. No, just look at you. Wo nǹkan tó wọ̀, wo nǹkan tó wọ̀, wo bó ṣe rí. Tí màá fi àwọn ọmọ Èkó sílẹ̀, àwọn ọmọ tó ta lẹ́nu, àwọn ọmọ mi tó yẹ kó tó bá bọ́ sáṣọ báyìí, orí ẹ̀ máa táṣì ni. Màá wá fà wọ́n lẹ̀, ìwọ ni màá wá fẹ́. Now let me tell you, tó bá ń gbọ́ Lagos, Èkó àkété, ibẹ̀ ni màá ti fẹ́ yàwó. If I want to marry, tí n bá fẹ́ níyàwó ló ń pè bẹ́ẹ̀ o, máa lọ sékòó. I will find Lagos woman, obìnrin Èkó tó lajú, tó mọ bó ṣe ń túnra ṣe ni máa fẹ́. Kò ń ṣerú wọ̀ yìí, wo bó ṣe jágèlè mórí lórí léèsì ọkùnrin tó wọ̀. Níbo ló ti ráṣọ yìí? Now let me tell you, mi tẹ̀ráyè ẹjọ́ pẹ̀lú ẹ̀. Lọ sọ fún màmá ẹ̀ pé mi ò lè yọjú sí wọn torí èmi kọ́ lọ́kọ ẹ̀. Kò wá ẹni tó fún ẹ lóyún síwájú. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣòṣì yín nìyẹn, ẹ ti máa lọ lóyún inú abúlé, ẹ máa máa wá ará Èkó tẹ́ fẹ́ tì mọ́ lọ́rùn kó lè mú yín lọ sékòó. Èmi tó ń wo yìí o, èmi kọ́ mo lóyún, mi dẹ̀ ní mú ẹ lọ sékòó tó fẹ́ lọ yìí.
Táíwò, sọ ti gbàgbé ni? Ìwọ sà ló fún mi lóyún. Mi lè parọ́ mọ́ ọ̀nà, Táíwò.
Sórí nǹkan tó ń ṣe, ó ti ń jẹ́ kí inú máa bí mi. Ok, ó fẹ́ bà career mi jẹ́. Ṣé ó fẹ́ bà career mi jẹ́ àbí?
Bọ̀ ìgbà tí ì sọ fún ọ, ó yẹ kó o ti lo rọ́bà dáàbò bò.
Ìwọ àti ta ló ń bá wí pé kó lo?
Ìyìn ní nǹkan tí ì fẹ́ ṣe sóyún yìí o, Táíwò. Ìyìn ní ohun tí ń ṣe sí o.
Ta ló ń bá wí pé kó lo rọ́bà dáàbò bò? Ṣé mo fọwọ́ kàn ẹ́ ni? Ṣé mo bẹ́ẹ̀ sùn ni? Yes, evidence tó ní dà pé mo bẹ́ẹ̀ sùn.
Èyí tàjọ ṣe ń jọ́sìn kọ́.
Wo, tó bá ń gbọ́, wàá explain táyà. Ta ló ṣojú ẹ̀ ń gbà tàjọ ṣe anything? Ṣé màá tẹ́jọ ṣe kankan? O ti gbọ́ pé mò ń padà sékòó lọ́sẹ̀ tó ń bọ̀, ó wá fẹ́ fi oyún rádaràda, oyún ẹ̀sìn, ó wá fi so mí mọ́lẹ̀. Wo, plan yẹn ò lè work.
Táíwò.
So ǹjọ́ tí n bá tún rí ẹ ń lé bíbà, màá ní kájá kó bu ọyàn ẹ jẹ.
Táíwò, èmi bá mi pọ̀. Táíwò fẹ́ báyé mi jẹ́. Táíwò, Táíwò, kí ni sọ fún ìyá mi báyìí? Táíwò ti báyé mi jẹ́ o. Táíwò.
Kò wá tọ́ síbẹ̀ o, kò tọ́ síbẹ̀ o. Èmi àti ìyá mi àgbéra a lọ sílé tó ń gbé. Wọ́n ní ará Èkó ti padà sílùú Èkó. Kó má bàa já sí tìjú fún mi, mo tọ̀ ọ̀rẹ́ mi lọ. Ọ̀rẹ́ mi fún mi ní pọ́ǹpù lálá àti àwọn èròjà kọ̀ọ̀kan. Òun ni mo lò tí mo fi boyún jẹ́. Oyún náà mo bàjẹ́ tí mo fi gbọ́rú lọ. Ẹ wá ní kí Táíwò máa gbélé ayé, kẹ́mi máa ṣe rọrùn. Ẹ jẹ́ ìparí iṣẹ́ mi, ẹ jẹ́ ìparí iṣẹ́ mi. Táíwò, orí pé ká ní ẹ, ìta bọ́tẹ́ni jẹ́ òun ni ẹ. Mi ò fẹ́ pa ẹ́, mo fẹ́ kọ́ ẹ lọ́gbọ́n ni. Òun ni mo ṣe gbé ìgbésẹ̀ tí mo gbé.
Ojú wa o,
Ṣé bó lójú rí o, òun lójú ń wá o. Ṣé bó lójú rí o, fẹsọ̀ jáyé o. Rọra jáyé Mi.
Ọmọge. Ah ah. Báwo ni, ọmọge?
I'm fine.
But mi ò rò pé bóyá mo rí ojú ìrí ládùúgbò yìí o.
Anyway, èmi náà rojú yín náà rí ládùúgbò. Mo kàn wá bored nínú ilé ni mo ní kí n stroll out.
Ẹ̀ẹ́n.
Yes.
Ah, kẹ́dẹ̀ máa wo o, èmi náà ní nǹkan tí mò ń ṣe o, mo kàn ní kí n drive out ni o.
Ah.
Okay, how about tí n bá ní kẹ́ wọlé, kí n gbé yín lọ sọ́dọ̀ mi, kẹ́ chill out?
Just like that. Kí n wọlé?
Rárá o, mi ò sọ pé dandan kẹ́ wọlé, mo kàn ń sọ pé bí idea pé bí ẹ lè tẹ̀lé mi.
No problem.
Ẹ má tẹ̀lé mi.
Màá tẹ̀lé yín.
Ó yẹ ẹ wá wọlé, ẹ jẹ́ ká lọ.
Okay. Thank you.
As you can see, ibi kékeré tí arọra ń fi orí wa pamọ́ sí leléyìí o.
Bíbá ẹ kúrò níbi kékeré.
Lóòótọ́, mo mọ̀ pé compliment nìyẹn. Thank you so much.
You are welcome.
You can have your seat.
Thank you. Thank you.
Kí ni orúkọ ẹ náà?
Déwùmí lorúkọ mi.
Déwùmí. Wọn náà wo orúkọ yẹn bó ṣe wù mí. You know what? Mi ò fẹ́ máa fọ́nu. Kó lè mọ̀ pé ilé onífàájì ló wà. Kí ló máa mú? Just name it. Tí n bá ní gan, fún mi 2 minutes, ó máa kàn ẹ́ lára.
Anything tẹ́ bá ti fún mi.
Oh, ṣé o mọ̀ pé anything is nothing?
I know, just give me anything.
Okay. Feel at home, ṣùgbọ́n.
Thank you.
Déwùmí. Ọlọ́run gbọ́, ohùn mi.
Aww.
Má worry. Fún mi ní ìṣẹ́jú díẹ̀.
Okay.
Màá kàn ẹ́ lára.
Thank you.
Màámi, ẹ bá ń bẹ̀ mi ò mọ ọgọ́ tó sọ.
Láti ìgbà yẹn ni mo ti fi ìyà ọwọ́ mi jẹ nínú ìyà 10 tí mo fẹ́ fi jẹ. Ó ṣe jẹ́ méjì bẹ́ẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fi ìyà mẹ́jọ tó kù jẹ wọ́ọ́rọ́wọ́.
Arábìnrin, ẹ bá dákun kẹ́ ẹ dáwọ́ dúró bí tẹ́ ẹ bá dé. Ìwọ̀nba àyà tẹ́ ẹ ti fi jẹ́ yìí, ẹ dáríjì, ó ti tó gẹ́. Kò sí ẹ̀dá alààyè kankan tó lè dá yín lẹ́bi torí ẹni àná náà lára ń ta. Ẹ dákun, mo fi Jésù Kristi mo fi bẹ̀ yín.
Alàgbà, mo rí wípé ìránṣẹ́ Ọlọ́run gidi ni yín. Ó ní mo ṣe fún yín ní ọ̀wọ̀ tí mo fún yín. Máa dáríjì, à ń bẹ Elédùmarè, ó ń dáríjì ni.
Bẹ́ẹ̀ ni.
Mi ò ní pa.
Ìyá ọkọ mi, o ṣé, mo dúpẹ́, o ṣé, o ṣé.
Ẹ má ti dúpẹ́. Ṣé ní ìyá ẹ̀ mẹ́jọ tó kù, ọmọ yìí sì máa wá jẹ́ ẹ̀. Máa wá fún ní méjèèjọ ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan. Ìdájọ́ mi rèé. Ṣèbọ́n náà.
Òun ò fẹ́ oyún, òun ò dẹ̀ fọ́mọ. Mo fẹ́ ṣe é, kò ní lè bímọ mọ́ láéláé, màá mú kan ọmọkùnrin ẹ̀. Olóòótọ́ ẹ̀dá.
Kò sí ọkọ mi lọ́wọ́. Kò sí ọkọ mi lọ́wọ́. Kò sí ọkọ mi lọ́wọ́. Ẹ má jọ kó lọ.
Ní orúkọ Jésù. Ó yá. Parẹ́. Ní orúkọ Jésù. Ó yá. Parẹ́. Ó yá. Wọlé.
Mọ̀ládé bàbá mi. Mọ̀ládé ẹ bá mi bẹ̀ kó kiri mi lọ. Mọ̀ládé bá mi bẹ̀ Mọ̀ládé má kó kiri mi lọ.
Wọlé. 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 Ha! Olúwa ẹ ṣé, olùjọ mímọ́. Ha! Olúwa ẹ ṣé.
Ó ti lọ. Mami, ó ti lọ. Pásítọ̀, ẹ má jẹ́ kó mú kinní mi lọ, kò sí kinní dì mí mọ́.
Aṣókun ni mo bá sùn látijọ́. Aṣókun ni mo bá sùn. Ah! Wọ́n dẹ̀ ti sọ fún mi kí má ṣe ṣìnà mọ́. Wọ́n ti sọ fún mi kí má ṣe ṣìnà mọ́.
Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé, ogun tẹ́ ti ṣẹ́ nínú ilé yóò tún gbérí mọ́. Ogun tó Olúwa ti ṣẹ́ nínú ilé yóò tún gbérí mọ́. Ogun tó Olúwa ti ṣẹ́ nínú ilé kò tún gbérí mọ́.
Mami, ayé mi ti bàjẹ́.
Orúkọ Jésù.
Ìyàwó Èkó. Lagos wife.